Ẹ kú dédé ìwòyí, ẹ sì kú àmójúbà oṣù tuntun. Èyí ni ìròyìn tí a mú wá sétí ìgbọ̀nyín láti iléeṣẹ́ Wisdom Yard Online TV. Ọjọ́ Ayọ̀ Adélérè lóníròyìn yín. Síwájú, ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Àìsí ìṣọ̀kan láàrin Afẹ́nifẹ́re kò lè ṣe àkóbá ìbò fún Tinubu. Àwọn ajínigbé pa méjì nínú wa, wọ́n tú àwa méjì sílẹ̀. Ẹ ò bá lu ìlù àtìlẹ́yìn fún Tinubu ní tèmi, Peter Obi ló kàn, ìdí sì rèé, Ayọ̀ Adébánjọ. Onímọ̀ nípa ètò òṣèlú tó tún jẹ́ olùkọ́ ní Fásitì Ìbàdàn, Ọ̀jọ̀gbọ́n Díkírùláì Yàgbóyájú ti sọ pé nǹkan ayọ̀ ló jẹ́ fún Bọ́lá Ahmed Tinubu bí ẹgbẹ́ Afẹ́nifẹ́re ṣe buwọ́ lù. Ọjọ́ Àìkú ni èèkàn ẹgbẹ́ ọmọ Yorùbá Afẹ́nifẹ́re Pa Reuben àti àwọn àgbà ilẹ̀ Yorùbá kan buwọ́ lu olùdíje ẹgbẹ́ òṣèlú All Progressives Congress Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu fún ààrẹ. Ọ̀jọ̀gbọ́n Yàgbóyájú sọ pé oríṣiríṣi ìtumọ̀ tó jinlẹ̀ ní bíbuwọ́ lu ẹni tó bá ń díje fún ipò òṣèlú, nítorí pé bí olùdíje bá ṣe ní alátìlẹ́yìn sí ni àǹfààní rẹ̀ láti dé ipò ṣe pọ̀ sí. Olùdíje kọ̀ọ̀kan kò gbọdọ̀ ní ọ̀tá kankan nínú ìrìn àjò rẹ̀. Ọ̀jọ̀gbọ́n Yàgbóyájú sọ pé bí Afẹ́nifẹ́re lábẹ́ ìdarí Pa Reuben ṣe kéde àtìlẹ́yìn wọn fún Tinubu jẹ́ oríire fún àti fún agbo òṣèlú ní Nàìjíríà. Ó ní ìrètí òun ni pé ìgbésẹ̀ Afẹ́nifẹ́re yóò tàn dé àwọn agbègbè tó kù ní Nàìjíríà, pàápàá ní àwọn ẹ̀yà tó pọ̀ láti buwọ́lu ìdíje Tinubu. Ó ní nǹkan tí èyí túmọ̀ sí ni pé tí ó bá fi di ààrẹ, wọn ò ní lè pè é ní ààrẹ èèyàn kan ṣoṣo. Lórí bí àwọn ọmọ ẹgbẹ́ Afẹ́nifẹ́re kò ṣe fi ẹnu kò lórí olùdíje kan náà, Ọ̀jọ̀gbọ́n Yàgbóyájú sọ pé òun kò lérò pé yóò ní ipa burúkú lára Bọ́lá Ahmed Tinubu. Ṣáájú ni àgbà nínú ẹgbẹ́ náà tó tún jẹ́ alága ẹgbẹ́ Olóyè Ayọ̀ Adébánjọ kéde pé olùdíje fún ipò ààrẹ láti inú ẹgbẹ́ òṣèlú Labour Party Peter Obi ní Afẹ́nifẹ́re yàn. Kódà kò sí níbi ìpàdé tí Tinubu ṣe pẹ̀lú àwọn àgbà ẹgbẹ́ ọ̀hún ní ìlú Àkúrẹ́. Onímọ̀ ètò òṣèlú Ọ̀jọ̀gbọ́n Díkírùláì Yàgbóyájú sọ pé ẹnikẹ́ni tó bá tako ìkéde Reuben ní ẹ̀tọ́ láti ṣe bẹ́ẹ̀. Ṣùgbọ́n nǹkan tí a rí tí Reuben ṣe, pàápàá bí àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá ṣe wà níbi ètò náà fi hàn pé ìmọ̀ wọn ṣọ̀kan. Ọ̀kan lára àwọn èèyàn tí wọ́n jí gbé lójú ọ̀nà márosẹ̀ Èkó sí Ìbàdàn ti ṣàlàyé ohun tí ojú rẹ̀ rí lákàtà àwọn ajínigbé náà. Ṣáájú la ti kọ́kọ́ mú ìròyìn wá fún yín pé àwọn ajínigbé kọlu àwọn arìnrìn-àjò lójú ọ̀nà márosẹ̀ náà lópin ọ̀sẹ̀ tó kọjá. Ọjọ́ Ẹtì ọjọ́ 28 oṣù kẹwàá ọdún 2022 sì ni ìṣẹ̀lẹ̀ náà wáyé. Ọkùnrin náà nínú fídíò kan tí ó gba orí ayélujára báyìí ló ṣí aṣọ lójú eégún ọ̀rọ̀ ọ̀hún lásìkò tó ń ṣe ìdúpẹ́ nínú ṣọ́ọ̀ṣì Global Impact Church. Níbẹ̀ sì ló ti ṣàlàyé bó ṣe ṣàdédé kó sí ọwọ́ àwọn ajínigbé náà. Ó ní àwọn ajínigbé náà dí ọkọ̀ òun níwájú àti ní ẹ̀yìn, wọn kò jẹ́ kí àwọn kọjá. Ó ní bẹ́ẹ̀ ni wọ́n ń dúnkòokò pé àwọn yóò yìnbọn lu ẹnikẹ́ni tó bá ta fẹ́lẹ́fẹ́lẹ́. Ọkùnrin náà tún ṣàlàyé pé wọ́n ní kí àwọn páàkì ọkọ̀ wọn tí àwọn sì jáde nínú rẹ̀ pé àwọn yóò yìnbọn pa ẹnikẹ́ni tó bá jáde gbẹ̀yìn nínú ọkọ̀ náà. Ní tòótọ́, àwọn ajínigbé náà yìnbọn pa ẹni tó jáde kẹ́yìn nínú ọkọ̀ ọ̀hún. Lẹ́yìn náà ni wọ́n ní kí a máa lọ sínú igbó, bí a ṣe ń lọ ni àwọn adarí wọn sọ pé kí a dúró. Mo rò bóyá kí n sá lọ sínú igbó lásìkò náà, àmọ́ mo gbọ́ ohùn kan tó sọ fún mi pé kí n má ṣe dán wò. Nítorí náà ni mo ṣe farabalẹ̀ tí mo sì bẹ̀rẹ̀ sí ní gbàdúrà ní ìfèdèfọ̀. Lórí bó ṣe rí ìtúsílẹ̀ gbà lọ́wọ́ àwọn ajínigbé náà, ó ní lẹ́yìn tí wọ́n ti yìnbọn pa èèyàn méjì ni wọ́n tú òun àtàwọn méjì míì sílẹ̀. Ó ní adarí wọn ló na owó sí èmi àti àwọn méjì míì, ó ní kí a padà, bí a ṣe gba ìtúsílẹ̀ nìyẹn. Ọlọ́run nínú àánú rẹ̀ ló kó mi yọ lẹ́nu kìnìún. Nínú ìfọ̀rọ̀wérọ̀ kan láìpẹ́ yìí, ìbátan ọ̀kan lára àwọn tí wọ́n gbé lójú ọ̀nà márosẹ̀ náà sọ pé wọ́n ti pa lára àwọn èèyàn náà. Ó ní tí àwọn ajínigbé náà bá pe mọ̀lẹ́bí àwọn tí wọ́n jí gbé lórí aago láti béèrè owó, tí àwọn mọ̀lẹ́bí ọ̀hún kò bá ka ọ̀rọ̀ wọn kún, ẹni tí wọ́n jí gbé náà yóò fi ikú ṣe ìfàjẹ. Ó wá parí ọ̀rọ̀ rẹ̀ pé 20 mílíọ̀nù náírà ni wọ́n béèrè gẹ́gẹ́ bí owó ìtúsílẹ̀ ẹ̀gbọ́n òun. Adarí ẹgbẹ́ àwọn ọmọ Yorùbá kan Afẹ́nifẹ́re Pa Ayọ̀ Adébánjọ ti ní ẹnikẹ́ni ò bá ní kí Tinubu máa jó lọ, àwọn wà lẹ́yìn rẹ̀. Òun tí ní tòun sì dúró lórí ọ̀rọ̀ òun pé olùdíje ẹgbẹ́ òṣèlú Labour Party Peter Obi ni òun ń gbárùkù tì lẹ́yìn fún ipò ààrẹ Nàìjíríà lọ́dún 2023. Adébánjọ sọ èyí gẹ́gẹ́ bí èsì sí ìpàdé láàrin olùdíje ẹgbẹ́ òṣèlú Bọ́lá Ahmed Tinubu àti adarí ẹgbẹ́ Afẹ́nifẹ́re tẹ́lẹ̀ Pa Reuben ní ìpínlẹ̀ Ondo, níbi tí bàbá Reuben sì ti gbé ọwọ́ lé Tinubu lórí láti gbàdúrà fún àṣeyọrí rẹ̀. Adébánjọ ló tẹ́wọ́ gba èkù idà ẹgbẹ́ Afẹ́nifẹ́re lọ́wọ́ bàbá Reuben, torí náà ọ̀pọ̀lọpọ̀ ti gbàgbọ́ pé ibì kan náà ló yẹ kí àwọn méjèèjì tò sí nípa òṣèlú, àmọ́ ṣe ni Adébánjọ kọ̀ jálẹ̀ pé ìgbàgbọ́ bàbá kò gba ọmọ là àti pé ohun tó wù mí ni màá ṣe. Ní ọjọ́ Àìkú ni Tinubu ṣe ìbẹ̀wò sí ilé Reuben tó wà ní ìpínlẹ̀ Ondo tí bàbá náà ti kéde àtìlẹ́yìn rẹ̀ fún. Ẹ̀wẹ̀, Adébánjọ ẹni ọdún 74 ọ̀hún sọ pé bó tilẹ̀ jẹ́ pé òun kò fẹ́ fà-kí-n-fà kankan pẹ̀lú adarí ọ̀hún, àmọ́ Peter Obi sì ní ààyò olùdíje fún òun nínú ìbò tó ń bọ̀ ní oṣù kejì ọdún 2023. Ó ti ṣe díẹ̀ tí Adébánjọ ti ń tẹnumọ́ ohun tó dúró lé lórí tí onírúurú àwọn ọmọ Nàìjíríà náà sì ń sọ èrò wọn. Ní oṣù tó kọjá, Adébánjọ ní bí orílẹ̀-èdè Nàìjíríà yóò bá sì wà ní ìṣọ̀kan lọ́dún 2023, gbogbo ọmọ Nàìjíríà ló yẹ kó ṣàtìlẹ́yìn fún Peter Obi àti igbákejì rẹ̀. Lẹ́ẹ̀kan sí i, ẹ gbọ́ kókó inú ìròyìn náà.
Àìsí ìṣọ̀kan láàrin Afẹ́nifẹ́re kò lè ṣe àkóbá ìbò fún Tinubu. Àwọn ajínigbé pa méjì nínú wa, wọ́n tú àwa méjì sílẹ̀. Ẹ ò bá lu ìlù àtìlẹ́yìn fún Tinubu ní tèmi, Peter Obi ló kàn, ìdí sì rèé, Ayọ̀ Adébánjọ. A ò rí jù báyìí lọ lórí ìròyìn wa ti òní. Ẹ má gbàgbé láti kàn sí wa lórí àwọn ayélujára bíi ti Facebook, Instagram, Twitter àti YouTube. Ó ti tó dìgbà mìíràn. Orúkọ ti tèmi ni Ọdúnayọ̀ Adélérè.